Ká bi wá gbéra wa léèrè pé ní gbogbo numbers of years tẹ́ fi ṣe yẹn nísìn, ilé ìwòsàn mélòó lẹ ti equipped, lẹ ti sọ pé òkè nǹkan báyìí, ẹ bá gbé wá láti Ìbàdàn, ẹ bá gbé sí ilé ìwòsàn báyìí, yóò wúlò, káwọn ọmọ ìlú wa mọ̀ pàtó fi pé ọpẹ́lọpẹ́ àwọn bàbá wa? Adéṣeun ṣiṣẹ́ náà, Adéṣeun ṣe iṣẹ́. Ẹ gbàgbé nípa solar or no solar. Yàtọ̀ sí yẹn, Adéṣeun ṣe iṣẹ́ tó sì ṣe é fi hàn. Sincerely speaking, ẹ̀yin pẹ̀lú Adéṣeun ò kí ń jọ ṣe pọ̀ o. Even politically, gbogbo ẹjọ́ wà apart ni. Kí lẹ wá lọ rí unite sórí ọ̀rọ̀ kábíyèsí sí? Because he's a Christian. Gbogbo yín náà ló jẹ́ pé ìyàwó àbọ̀ kan nínú àwọn ọmọ yín Christian ni wọ́n. Gbogbo yín náà ni ó jẹ́ pé either directly or indirectly ẹ ní nǹkan kan ṣe pẹ̀lú Christian. No, ẹ jẹ́ ká jọ gbé kíní yẹ̀wò láàrin ara wa. Ìlara ń bẹ nínú ọ̀rọ̀ yín, bàbá àgbàlẹ́dà. Èèyàn sì máa yọ ogun jà ní bàbá wa ní. Àwọn ò lè pé kẹ́ mọ́ débẹ̀ tó bá tọ́ sí yín. Tí ẹ bá béèrè fún ilé aláwìyé, Ọlọ́run ni wọ́n mọ̀ jẹ ìmáàmù nulẹ̀ wọn ni. Wọ́n ṣe dáadáa kalẹ̀ ní kábíyèsí ní ẹjẹ́ kan lọ́ọ́ rí mọ́ jẹ ìmáàmù, wọ́n sì ń jẹ́, wọ́n sì ń jẹ́, wọ́n dẹ̀ recognize pẹ̀lú wọn. So èèyàn lè ṣe dáadáa pé kódà yín tí ò délé wọn rí, pé ọlọ́wọ́lá bí tí ṣe ń ṣe ìlú, ó sì wá mọ̀mọ́ wọn, sì gbélé wọn lọ́wọ́ pé ẹjẹ́ kan lọ́ọ́ rí mọ́ ṣe. Tó gbé eléyìí náà bá fẹ́ wò mẹ́yìn náà lára, kí ló dé tí wọ́n fi wò mẹ́yìn lára lọ́dún tàná, nígbà ayé bàbá tàná tẹ́ fi jẹ́? Ẹ̀yin náà wá tó wá sọ pé ẹ̀yin fi ẹ̀yìn ọba àlú yín, ọba àlú yín, apèrè ìlú, ẹ̀yin sọ pé ẹ̀yin ẹ̀fẹ̀yìn wọn mọ́lẹ̀. Insult ńlá ni, bàbá. Èébú ni o, torí táwọn ò bá sọ̀rọ̀, èébú ni fún gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ní gbogbo ibi tá a bá wà lágbàáyé. Ẹ kàn sọ̀rọ̀ ti Gandhi ni, ẹbí Ajagungbadé yín náà, nítorí pé bàbá lọ́fẹ̀yìn wọn wọ́n lẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ sọ. It's an insult. Tọ́ba pé bẹ́ẹ̀ ṣe feel láti pé ẹ lè gbéyàn lórí deformation of these things also. Gbogbo nǹkan tẹ́lẹ̀ sọ ní ìsìn nípa bàbá, bàbá ṣe báyìí, bàbá ṣe báyìí, tó máa ní kẹ́ lọ rí mú evidences ẹ̀ wá ní ìsìn lọ́dọ̀ àwọn ọmọ bàbá tó wà láyé ní ìsìn. Tó bá yẹ pé ọlọ́mọdé kan fojú ara rẹ̀, tó bá yẹ pé àwọn náà bá fẹ́ dà yín láàmú ní ìsìn, gbogbo wọn náà lè pick yín fún deformation of character náà. At the same time, àwọn ọmọ Akálà ò ní forgive yín. At the same time, wọn ò ní forgive yín. Ṣé ẹ ò mọ Akálà ní Christian tẹ́ fi ṣiṣẹ́ lábẹ́rẹ̀, tẹ́ fi jẹ, tẹ́ fi mu, tẹ́ fi rí nǹkan tẹ́ rí lára Akálà? Kí ló wá tún dé tẹ́ tó fi wá wá against ẹ lórí pé kó má di governor? Ok, tí Akálà bá jẹ́ pé Christian ni lẹ́lọ́ rí jókòó tí pé torí pé kó má bá di governor, ṣé lọ́jọ́ kẹ́ lọ rí ṣe f'Ajímọ̀bí as a Muslim? Ajímọ̀bí, ìyàwó rẹ̀ ṣe Christian. Yes, tó yẹ pé bẹ́ẹ̀ náà ni, torí bẹ́ẹ̀ ti ṣe wo ni logically bó ṣe rí nìyẹn. Tó yẹ pé tẹ́ fi lọ rí ṣiṣẹ́ fún náà nìyẹn, good. Ẹ ṣe ṣiṣẹ́ fún Ládọjà tó padà wá dọba? Ẹ mọ̀ wùlẹ̀ ṣe tó torí mùsùlùmí là ń fi ṣe gbogbo yẹn, jẹ́ ká mọ̀ lọ, jẹ́ ká lọ rí bá Ládọjà, ká lọ rí ṣe. So which means ẹ ń play politics pẹ̀lú ìlú Ògbómọ̀ṣọ́, torí pé ẹ ti súnmọ́kè àwọn Ògbómọ̀ṣọ́ sì ń tijú yín. Nínú ẹni tí kábíyèsí kọ́kọ́ respect tó regard jù ńlẹ̀ ń ṣe fúnra ara yín lẹ gbáko lọ kábíyèsí báyìí, lẹ sọ pé ọ̀rọ̀ ìmáàmù, ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ rántí bẹ́ẹ̀ sí lọ́ọ̀rẹ́ gbáko lọ́wọ́ àwọn lórí lọ́dọ̀ àwọn ààrẹ àgọ́. Lọ́jọ́ tẹ́ fẹ́ gbáko lọ́dọ̀ àwọn ààrẹ àgọ́, àwọn ààrẹ àgọ́, ọ̀rọ̀ táwọn sọ ni pé ẹ jẹ́ kí wọ́n lọ rí ti mọ́sálásí fúngbà díẹ̀, kán fi lọ rí yanjú kínní, kí Yunusa lọ sílé bàbá wọn, kán lọ rí yanjú ọ̀rọ̀. Ẹ̀yin lẹ lọ rí bẹ̀bẹ̀ lọ́dọ̀ bàbá ààrẹ àgọ́ pé ẹ wà gbàtì ni ẹ fún wa níjọ́ náà lọ́hùn. Nǹkan tó tún wá nínú ìmọ̀ràn, bàbá ààrẹ àgọ́ ń bẹ láyé àtàwọn tó wà lórí ìjókòó, wípé bàbá ṣe Alim náà kán lọ rèé máa kírun nu mọ́sálásí yẹn dìgbà tó ń fi yanjú ọ̀rọ̀ ọmọlé ni ọmọlé kọ́. Nígbà tẹ kú lọ́dọ̀ bàbá ààrẹ àgọ́, wọ́n change tone, wọ́n ní kí ṣé Alim kó má kírun, kí Yunusa kó má kírun lọ. Ẹ grant interview fáwọn tó tún padà interview yìí nísìn wípé kí lọ́kàn bàbá ààrẹ àgọ́ tó fi fẹ́ máa dá sọ̀rọ̀ ẹ̀sìn nílùú? Ta ló bá wọn dá sọ̀rọ̀ ẹ̀sìn wọn? Ẹ ti gbàgbé pé àpèrè níbẹ̀ yẹn, níbẹ̀ kò sẹ́ni tí ò lè hold ẹ̀.
Mọ́sálásí tá a jókòó náà ta sọ pé a fẹ́ mọ̀ pé àwa la ní, àwa la ṣe kinní kan, àwa la ṣe kinní kan nínú ìtàn tó yẹ pé tẹ́yìn náà tẹ́ ń kọ fún wa, tẹ́ fi hàn wá gẹ́gẹ́ bí àmọ́ ìtàn, historian, a sì believe yín bẹ́ẹ̀ as an historian. Ó lè ó wá kù sọ́wọ́ bí tẹ́ bá gbé sí, tẹ́ bá lò sí lọ́wọ́ tìlú wa ní ìsìn, ibo lẹ́ lò sí. Mọ́sálásí tẹ́ ń rí yẹn, tó jẹ́ mọ́sálásí ìlú Ògbómọ̀ṣọ́ tẹ́ ń rí yẹn, ilẹ̀ yún ilẹ̀ òòṣà ni o. Àmẹ́ni tó kọ́kọ́ mú ọ̀rọ̀ wípé ẹ jẹ́ ká mọ, ẹ jẹ́ ká kọ́ modern, ẹ jẹ́ ká kọ́ modern mosque, mọ́sálásí ìgbàlódé, ẹ jẹ́ ká kọ́ sórí ilẹ̀ yẹn, that was ọba His Royal Highness Aláyélúwà Kábíyèsí Ọba Láwàní Ọlánípẹ̀kun Ọláoyè, bàbá bàbá ẹni tó wà ń bẹ ní ìsìn ni o. So tí kábíyèsí lè bá protect mọ́sálásí yẹn pé ààfin ló ní, ìlú ló ní, kò tí sí nǹkan tó ti wrong níbẹ̀ o. Àwọn náà kọ́kọ́ mú wá pé ẹ jẹ́ kí a kọ́kọ́ kọ́ ní modern mosque. That was, àwọn sì reign nígbà 1946 sí 1952. Nígbà tó di láàrin 1946 52 yẹn, wọ́n ń bá bẹ́ẹ̀ lọ, wọ́n ń bá bẹ́ẹ̀ lọ. Ọba Àtàndá Láyọ̀dé, later in the early 70s, ó wá gbé iṣẹ́ mọ́sálásí yìí sí ọwọ́ àwọn ìjọ kan, group kan tá à ń pè ní ẹgbẹ́ kílà. Láti ààfin láti fún wọn ní ọ̀dà yẹn ní ìhùn tó ẹgbẹ́ ti dúró pẹ̀lú wọn lórí pé bí wọ́n ṣe kọ́ mọ́sálásí. So everything is even from the palace, torí tìlú ni, torí pé tìlú ni. Tí bàbá àná tó fi jáde láyé, gbogbo owó tó bá gbà ní fíṣẹ̀bí ilé àwọn bá ṣe kí ni wọ́n bá, bàbá gbọ́dọ̀ rí bó ṣe lọ sí bank, treasurer kò lọ sáàfin pé owó tá a gbà rèé o, iye tó jẹ́ ni ó yẹ ẹ̀kọ́ só ti lọ, ó sì ti lọ, kì í ṣe pé wọ́n fi ń jẹun, láti protect àlàáfíà mọ́sálásí, torí wọ́n mọrú àwọn èèyàn tí èèyàn jẹ́ when it comes to money. A ò pé wọ́n fi gbọ́ àwọn àfáà, wọn ò dẹ̀ tójú bọ kí làwọn àfáà rí, kí ni wọn ò rí. Àmọ́ lórí nǹkan tó fi mọ́ lo mọ́sálásí, bàbá did it títí títí fi jáde láyé. Wọ́n ṣe wá jáde láyé tán tán wá yọwọ́ bẹ́ẹ̀ kúrò, tẹ́nìkan fi ń lọ rèé dá account sí. Ṣé bàbá ẹ fẹ́ sọ pé mọ̀ ni? Èyí tó pa mí lẹ́kún jù nínú àwọn ọ̀rọ̀ yìí tí mo sọ fún yín ni pé tẹ́wọ̀n á ń jiyàn lé lórí pé ẹ ò lè a very good example fúru wa yìí, àwa ti mọ̀ yín, àti rí yín, kó a lè mọ protect ntaari láti pé ká protect ìlú wa. Ilé yín tí ẹ̀ ń fi yangàn pé ilé ibi tẹ́gbẹ́ tí ń jẹ balógun ní ibẹ̀ náà lẹ́sìn wáyé sì fẹ́ jẹ balógun, wọn bá fi yín jẹ láàárọ̀, kẹlẹ́mìí ọgbà lọ́sàn àbí lálẹ́, tẹ wà desperate láti pé kẹ́ jẹ balógun, kí lẹ rí ń bẹ̀? Okay, good. Ilé yín yẹsẹ̀, block ló là yín láàrin pẹ̀lú ilé Ayílára. Ẹ ṣe wá wá ìtàn ilé Ayílára tì tòun ti bẹ́ẹ̀ ṣe jẹ́ olùmọ̀ ìtàn nípa tìlú bàbá yín, ìtàn tó jẹ́ pára ilé yín ní ìpẹ̀yìn ní ilé Ayílára ní, ẹ ṣe wá wá tì tó fi wá di pé ẹ fi wá ń sọ wípé ẹ̀yin gangan fúnra ara yín náà lẹ fi wá sọ pé tí kábíyèsí àná bá mọ̀ wípé ẹ mọ̀ nípa bí Yunusa ti ṣe ń bọ̀ ni, wọ́n lè torí rẹ̀ kán mọ́ gbà. Dáadáa wo lẹ ṣe tí bàbá ò rí tí kò ṣe fún tí wọn ò fi yìn yín? Ẹ sọ fàyè kágbé ọgbọ́. Ẹ sọ fáyé ní pé dáadáa tẹ́ ẹ ṣe nìyí, tẹ́ pé kábíyèsí àná kọ̀ wọn ò fi mọ̀ yín. Àwa ní history bí LAUTECH ṣe délẹ̀ o, a sì mọ irú ogun tẹ́ ẹ bá wọn jà lórí ọ̀rọ̀ LAUTECH, àmọ́ irú nǹkan tẹ́ ẹ bá wọn pò. Àwọn tẹ́ ẹ bá wọn pò ń bẹ láyé o, òmí inú wọn ń bẹ láyé o, tó ní history rẹ̀ lọ́wọ́. Táwọn kéékèèké ìlú tí wọ́n mọ̀, Ògbómọ̀ṣọ́ kì í kíá lórí anything tí máa ń ṣẹlẹ̀. Ẹ sáà máa ṣèjọba yín lọ ni, olóṣèlú ọ̀sán máa ṣe kọ̀sẹ́ni, kálukú kan bá life tiẹ̀ lọ ni, kọ̀sẹ́ni tó kí ẹ̀ tí wọ́n mọ̀ pé gbogbo àwọn nǹkan bí atrocities kéékèèké tó ti ń ṣàkóbá fún wa nílùú. Mo rántí kíní kan tí mo ti fẹ́ mọ sọ tipẹ́. Police Staff Training Center, Police Staff Training Center, irú èyí tó wà ní Jos. Ṣé wọ́n pé nígbà ayé bàbá wa Adéwùsì, bẹ́ẹ̀ ṣe súnmọ́ bàbá wa Adéwùsì tó, Nígbà ayé Ṣàgàrí, wọ́n allocate ẹ̀ fún Ògbómọ̀ṣọ́. Kí ló dé tá a fi rí i? Agbára wo lẹ sà nígbà náà láti rí pé ká fi rí i nínú ìjọba bẹ́ẹ̀ ṣe wà lókè? Agbára wo lẹ sà ní ìsìn pẹ̀lú lágbájá alágbára ní tàmọ̀jọ́ ọlọ́gbọ́n ni, lágbájá onípolóye ni, tàmọ̀dó ní kíní ni? Èwo lẹ sà lórí rẹ̀ láti wí pé kí a fi rí state gbà tán fi LAUTECH fi compensate wa as against the state tán gbé lọ sóṣogbo? But still, a ò fẹ́ go too far lórí rẹ̀. Lórí nǹkan táwa mọ̀ ní pé wọ́n gbìyànjú láti pé ká split agbára Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wípé kẹ́nu Ṣọ̀ún ọmọ bá ká ìlú mọ́, ló jẹ́ ká sọ àdá sí báyìí pé recommendation wa pé ẹ jẹ́ ká ní local government yìí, ẹ jẹ́ ká lélẹ̀, ẹ jẹ́ tẹ́ ẹ bá ti pín gbogbo yẹlẹyẹlẹ, yóò jẹ́ pé lágbájá ò ní lè control bíbá. Ẹ wá wo Jagun, ẹ wá wo Jagun, ẹ wo bí tọ́jà jó wa, ẹ wo Jagun, ẹ wá wo bẹ̀ sí Jẹ́rù, kẹ wá bá débi pé kọ́ ẹ pé Ṣọ̀ún ò lè control, kẹ pé kí Ṣọ̀ún ọmọ lè control bẹ̀ yẹn, kẹ́ni tó wà nírú bẹ̀ kọ́ sọ pé òun náà fẹ́ máa lo agbára pẹ̀lú Ṣọ̀ún, tí irú yín sì wà láyé. Irú ìtàn wọn lè ń kọ́ kalẹ̀ fún wa? Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ta lè mú àwọn example kéékèèké wọ́n jáde. Wọ́n gbé School of Agric kúrò, Agric wọ́n gbé kúrò ní LAUTECH Ògbómọ̀ṣọ́ pẹ̀lú ìfọwọ́sí yín, pẹ̀lú ìfọwọ́sí yín táwọn sáré pé a ní mọ́ngòrò, a ní ọsàn, a ní cashew, a ní moringa, a ní gidógóyàrò tó rọ́pọ̀lọpọ̀ tí mo rúṣẹ́ tí ń ṣe tó di nǹkan lágbàáyé, tó yẹ ká fi lè gbé ìlú wa lárugẹ lọ́ndà agric. Lójú yín báyìí lẹ́fi ní kán gbé kinní yẹn kúrò, tán fi gbé lọ síbòmí. Àwọn èèyàn ní ìsìn tí wọn ò tún ti rí federal university. Ṣé àwọn ń lọ wájú sí ni àbá ń lọ ẹ̀yìn nígbà títí yín? No, à ń lọ wájú ni àbá ń lọ ẹ̀yìn nígbà títí yín? Èmi kọ́ ni mo fẹ́ fi yín jẹ balógun. Ìwà yín àti iṣẹ́ yín tẹ́ bá ṣe nílùú ní ó fi yín jẹ balógun. Tí nǹkan tẹ́ máa ṣe tó bá jẹ́ pé tó bá pè ìlú ni, ẹ jẹ́ balógun, ẹ jẹ́ balógun lé wa lórí. Gbogbo àwọn tẹ́lẹ̀ lọ rẹ sọ pé lágbájá, ẹ bá wa bẹ kábíyèsí. Ẹ̀yin gan sọ nínú ọ̀rọ̀ yín pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀bẹ̀ kiri pé ẹ bá wa bẹ̀, ẹ bá wa bẹ̀, wọ́n ní ká ṣe nǹkan báyìí, wọ́n ní ká ṣe nǹkan báyìí. Ẹ̀yin tó bá dọjọ́ mi, àwọn tí ó bá lówó ńkọ́ tó bá fẹ́ joyè? Kábíyèsí ó sì ti mọ̀ wípé award la fún lágbájá yìí, pé merit nǹkan tí wọ́n ṣe, kìí ṣe owó náà lèèyàn fi máa jẹ oyè nílùú. Àṣesílẹ̀ máa múyàn máa fi jẹ, máa fi mú kó di ọlọ́lá nínú ìlú, tí wọ́n máa wo àṣesílẹ̀ àwọn bàbá bàbá rẹ̀, àbí ńgbà tí àwọn gan ọ̀tẹ̀ rí nǹkan ṣe, òun tó wọn á jọmọ ọ wá lè very good example dé pé ó fi gbé ògo inú ilé yẹn yọ, ó sì fi gbé orúkọ Ògbómọ̀ṣọ́ ga. Tí wọ́n bá fún ní nǹkan, kò tí ì burú jù. So kò jẹ́ dandan kó jẹ́ pé tòwó, but torí pé kábíyèsí èso lójú kòkòrò náà, ẹ tún padà fi condemn kábíyèsí eléyìí náà lórí nǹkan tẹ́ ṣe lórí talákọ̀ọ́kọ́. Èyí tó tún dé ní ìsìn, ẹ ò tún fẹ́ fi lọ́rùn lẹ̀, ẹ wá lẹ́ ẹ fẹ́ jẹ oyè ní ọ̀ndà rẹ̀. Báwo lẹ́ ṣe débẹ̀ táwọn tó wà ń bẹ̀ tí wọ́n ń tijú yín, tí wọ́n ń bẹ̀rù yín, tó pẹ́ tẹ́ bá wí fún wọn tó wọ́n bá gbọ́, tí wọ́n mọ̀ bẹ̀rù wípé kó máa affect salary wọn lókè, tí wọn ò fi ní tẹ̀lé yín, tí ò fi ní wá lọ rí wá against the development ìlú? Lójú yín báyìí ni wọ́n ti jókòó tán fi ń bú kábíyèsí. Ẹlẹ́wọ̀ mọ̀, ẹlẹ́ǹṣe tìlú, ẹlẹ́fẹ́ ṣe pẹ̀lú ọba. Ẹ wá ń sọ fọ́ba pé ọba o, mo fẹ́, o fẹ́ fi mí, mo fẹ́ gba nǹkan báyìí lọ́dọ̀ rẹ nítòótọ́, àmọ́ ibi tó ní kí n lọ, mi ò ní lọ, mi ò ní ṣe bó ṣe ní kí n fẹ́. Báwo ló ṣe direct mi? Yes, ẹ ti fi ọjọ́ orí lẹ fẹ́ fi wò ó. Ẹ ti gbàgbé pé Ọlọ́run ní fúnyàn lọ́lá, Ọlọ́run ló gbé dé ibi tó dé yẹn. Pátápátá gbogbo wa àti di ọmọ fún Orúmọgẹ̀gẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá ti ṣe wà yìí, tá a gbọ́dọ̀ humble ara wa. Ẹ wá dé nísìnyí pé òkè àwọn kan ń bẹ láàfin tí wọn ò ṣe ti yín, torí náà ẹ̀yin ń bọ̀, ẹ̀yin ń mọ̀. Àwa tá a sí láàfin, ọwọ́ bà wá. Alhamdulillahi, ẹ wù wá bàbá níjọ́ tẹ gbé mi bàtà déwájú àwọn ọlọ́pàá, mo ní bàbá mi wọ́n Mo dì í lẹ́sẹ̀, mo massage ara ẹ tẹ́sẹ̀ yín, mo sọ kíní lójú mi, lójú yín làwọn ọlọ́pàá. Bàbá, àwọn ọmọ yín ni. Ẹ̀yin náà, ẹ wo tẹlifíṣàn táwọn lọ́wọ́ yìí, ẹ wo báwọn yẹn ṣe ń sọ̀rọ̀ Tinubu. Ìjọ náà ni wọ́n ń demonstrate pé wọ́n fẹ́ ṣe kíní, wọ́n ṣe kíní. Aṣíwájú ni ẹ gbọ́dọ̀ ní àmúmọ́ra. In tó mú tẹ́ fi ní àmúmọ́ra lágbo òṣèlú tí wọ́n fi mọ sọ̀rọ̀ burúkú sí yín, kí ló fẹ́ mú tẹ́lẹ̀ yìí? Kí ni Zubairu Muhammed Taofik lè ṣe lórí wípé kẹ́ ẹ mọ̀ di balógun ìlú? Èmi lẹ́yìn wò, ẹ̀yin ò wo ṣẹ́ tí láti takò ọ̀rọ̀ tí mò ń sọ. Tó bá yẹ pọ̀rọ̀ tí mi bá sọ pé kẹ́ ẹ mọ̀ débẹ̀ ní pé kẹ́ ẹ mọ̀ débẹ̀, kí ni tèmi mọ̀ kẹ́kẹ́ nìkan mọ̀ débì kan? Wọ́n ní tọ́lọ̀ bá ṣetán láti ṣe, kọ̀sẹ́dá kan tó lè dá dúró. Ẹ̀yin ọ̀bá wa máa fi iṣẹ́ yín máa fi nà mí lẹ́gba ni. Ẹgbẹ́ kọ́mọ yẹn ọgbẹ́nu rẹ̀ sọ̀hún. Àwọn tẹ́ ẹ ṣe dáadáa fún ni wọn ọ̀bá máa tákù mi. Lọ́jọ́ kan mo sọ̀rọ̀ lórí Professor Olóyèdè. Ọ̀kan nínú àwọn student yìí ni Professor Olóyèdè. Nígbà tó fi ṣe kangaroo meeting, tó fi kó wa lọ sí Ọ̀yọ́, èyí tó fi kó wa lọ sí Ìlọrin, mo sọ fún gbogbo àwọn èèyàn tó ti bá ṣe boycott pé kí ló bá ní kọ́mọ́ sí mbẹ̀, kọ́mọ́ ṣe kíní, kọ́mọ́ ṣe kíní. Wọ́n kọ́ tiẹ̀ pé kí ló bá ní ká kọ́mọ́ sí mbẹ̀, kọ́mọ́ sí mbẹ̀, bọ́ lọ́padà já sí. Nínú àwọn tó jọ jókòó ṣe committee yẹn, mo ní ẹni tó yẹ pé ọmọ ti tèmi ni lójú ọ̀nà tọ̀ríkà, ọmọ ti tèmi ni, tí ó sì wà lórí ìjókòó tó wà pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ṣe ní ìjọ náà ni mo ṣe fídíò òjò ń rọ̀, òjò yẹn sì ń fọ́n fẹlifẹli, torí pé tó bá ti ṣe nǹkan bá yóò text mi, wọn wà níta. Àwọn kìíní tuntun ló wá gbági o, á tún wo níta báyìí, ẹ̀wọ̀n nǹkan, mò ń rẹ́rìn, mo celebrate ẹ̀ níta. Tó ń ti bẹ́ẹ̀ tẹ́ ní ká mọ̀ lọ tẹ́ lọ rèé ṣe. Kí ni result àwọn olóyè tẹ́ mú jáde yẹn? Kí lẹ mú wá? Toró wọn ò fẹ́ ṣẹ̀yìn, ó jẹ́ kán ṣe nǹkan tán fẹ́ ṣe nígbà náà. Kí la rí mú jáde nípa rẹ̀? Nǹkan tẹ́yìn gangan lè yanjú fúnra ara yín, tó bá jẹ́ pé bá fìbẹ̀rù Ọlọ́run bá sọ́kàn ara yín. Okay, let's play a devil advocate. Tẹ́ ẹ bá ní ọ̀rọ̀ bàbá àná ilẹ̀ fi ń ṣiṣẹ́ lórí ìmáàmù, wípé ọ̀rọ̀ bàbá àná, torí pé bàbá àná ló fi jẹ lẹ́yìn fi ń sọ pé ẹ fẹ́ kó kúrò ńbẹ̀, ẹ ṣàpọ́nlé fún bàbá àná nù. Ok, bàbá àná lẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ balógun, ẹ jẹ́ ká ṣàpọ́nlé èèyàn náà fún pé bàbá àná ti sọ pé ẹ gbọ́dọ̀ jẹ́ balógun. Kí ló tẹ́ fi expect pé bàbá tòní kó fi yín jẹ? Torí ẹ ń wo pé weather can change. Tí nǹkan ọba ṣe alẹ́ ṣàtúnṣe ni. Bóyá bàbá àná ṣe mistake níbì kan, ẹ̀yin lẹ́ẹ̀tún mistake yẹn ṣe pé n tí bàbá àná ò fẹ́ kí n jẹ báyìí ni báyìí ni, but kì í ṣe látọ̀nà ìbàjẹ́, kì í ṣe níbi ìbàjẹ́. Kọ́lọ̀ ọba kọ́ bá fọ́nú kẹ́ bàbá wọn ọ̀kan làwọn. Ọ̀pọ̀lọpọ̀ náà ọmọ kéékèèké ò lè mọ sórí tí wọ́n fẹ́ sọ yẹn nípa bàbá ọ̀kan làwọn lórí throne níbi tí bàbá wa Ṣọ̀ún àná tán gbé ti jẹ. Bí bàbá àná ti ṣe wà yẹn, tí wọ́n bá fa ọ̀rọ̀ ní ààfin, tí àwọn èèyàn bá rójú tó ọ̀rọ̀ láàfin, tán bá gbé wá sí ọ̀dọ̀ bàbá wa ọ̀kan làwọn, bàbá wa ọ̀kan làwọn bá wọn yanjú rẹ̀. Kódà bó pé tọlọ́pàá tọlọ́pàá ni, tán bá náà fẹ́ fọlọ́pàá gbẹ́ nìkan ni nídọ̀ bàbá wa ọ̀kan làwọn ní ẹ gbọ́dọ̀ fọlọ́pàá gbéra yín. Ẹ lọ́ bá mi pé ọ̀gá DPO yẹn wá, ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ dá sí ibi ni màá ti yanjú rẹ̀. Wọ́n yanjú rẹ̀, gbogbo àwọn èèyàn lórí jẹ́rìí sí kìíní yẹn. Bàbá wa Ajagungbadé, kọ́nà ọba kó bá fọ̀run kẹ́ wọn, wọ́n ti jọ pàdé ní ìsìn lọ́kàn náà, tó bá pé wọ́n máa ń pàdé ara wọn. Tí wọ́n bá gbé ọ̀rọ̀ míì lọ sáàfin tẹ́lẹ̀ ní bá pé kódà níjẹta alọ́sọ́dọ̀ bàbá ọ̀kan làwọn, nígbà wọn sọ pé bàbá òní ẹ̀dá ọdún mẹ́rin, tó bá yẹ pé bá ti dọ́dọ̀ ọ̀kan làwọn, ẹ padà síbẹ̀, àwọn náà bá yín parí rẹ̀. Bàbá ọ̀kan làwọn lọ, bàbá ọ̀kan làwọn lọ. A ò rẹ́ni tó substitute bàbá ọ̀kan làwọn lórí tí máa ń ṣẹlẹ̀ láàfin. Ẹ̀yin tá a bá sọ pé a fi substitute rẹ̀ ní ìṣẹ́wọ̀n nǹkan tẹ́ ń ṣe, ẹ̀yin gan fúnra ara yín ò ṣe pẹ̀lú ààfin, ẹ̀yin gangan fẹ́ dá dúró tara yín ni. Ẹ wá wo statement tẹ́yìn náà wí nínú ọ̀rọ̀ yín pé kábíyèsí ló lè fi yín jẹ, authority nìyẹn. Ẹ ò wá sọ fún gbogbo àwọn tẹ́ kí wọ́n ń tẹ̀lé yín, ẹ ò jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ̀yin gan náà kàn ń sọ tẹ́ ń sọ ni, ẹ ò lágbára rẹ̀, kábíyèsí náà ló lè fi yín jẹ. Ẹ wọ́n tún jẹ́ kí wọ́n tọ̀hún náà kó tún máa yẹ̀yẹ́ kábíyèsí lójú yín. Ọmọ tọ̀hún náà wá ń ṣe bí ọba nílùú, mo fi lágbájá joyè, mo fi tàmọ̀dò joyè, mo fi lójú yín. Ẹ wá ní Òrùmọ̀gẹ̀gẹ̀ ò ní sùúrù tó. Ẹ̀yin ń bẹ nínú tí mo sọ pé ah, bàbá yìí ṣe sùúrù púpọ̀ jù. Nígbà tí mo ka ìwé yìí, máa ń ṣẹ̀wá mọ̀ pé yes, how to think like a Roman Empire. Mo kí bàbá wa Gandhi, ẹ sọ̀pọ̀ ọdún láyé lọ́la Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá mi ò bá yín, mi ò fi ṣèbínú fún yín, mi ò sì fi ṣèbàjẹ́ fún yín. Àwọn nǹkan tí mo mú jáde yìí, ẹ ṣe àwọn àtúnṣe tó péye lórí ẹ̀.
Ẹ̀yin nìkan tó ṣe náà. Èmi mo ní evidences lórí tó show wípé ọ̀rọ̀ tẹ́yìn pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ ti jọ sọ, tẹ́ ẹ sọ fún wọn pé tẹ́ ẹ pè wọ́n lẹ́yìn kan àwọn kan pé wá, ṣé tòótọ́ ni ọmọ yìí sọmọ inú ilé Ayílára? Táwọn tọ̀hún sì tún fi bọ́ lọ́wọ́ bá ti ṣe tóbi tó tán fi ń búra fún yín pé kì í sọmọ inú ilé Ayílára, pé ah, ó sì wá rí báyìí torí Ọlọ́run. Wọ́n sì wá sọ fún pé báyìí ni. Ìgbà tó wá sọ fún yín pé bẹ́ẹ̀ ni, tí kò wá rí bẹ́ẹ̀ mọ́, tẹ́ ẹ kún wọn lọ́wọ́ tán fi gbé lọ sáàfin, tẹ́ fi sọ pé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, tó wá di pé padà wá ṣẹlẹ̀ fún àlàáfíà ìlú, kí ló ṣe yín? Kí ló fẹ́ bà yín lẹ́rù? Kí lẹ̀ ń sá fún láti sọ fáwọn ìpẹ́ àṣà ṣiṣẹ́ o, ibi tá a ṣe àṣìṣe sí nìyí, ọmọkùnrin yìí bó ṣe ṣe yìí, irú ẹ̀yìn yìí? Mo ti ṣe fídíò kan ti pẹ́, ó ti tó nǹkan bí ọdún kan tí mo ṣe fídíò. Mo ní ẹ̀yin tẹ́ wà lóde tẹ́ ń dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ ò lè bá wa parí rẹ̀. Wàhálà Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ náà lọ́wọ́, Ògbómọ̀ṣọ́ náà ní problem ara rẹ̀. Èèyàn kan ó parí ọ̀rọ̀ mọ́ tó máa ń pè, máa dárúkọ, máa dárúkọ àwọn tọ́rọ̀ kàn wọ́n kàn wọ́n pé lágbájá ni mò ń bá wí. Sáwọn tó yẹ pé déédéé ara mi ni màá sọ pé mò ń bá wí, àwọn náà ń dààmú ìlú. Kí làwọn eléyìí tó ṣe? Kí ni wọ́n tó ṣe? Wọ́n tó yanjú ọ̀rọ̀ ara tara wọn gan fúnra ara máa fẹ́ pé àwọn náà lè tún lù ṣe, máa sọ pé àwọn náà lè gbà wálẹ̀, ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀ sílùú. Àwọn eléyìí là ń wí ni. Irú gbogbo àwọn táyìn fọkàn sí kọ́ làwọn tá à ń wí. Omi ń bẹnu àwọn ẹlòmíì tẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ ni yóò mọ̀, which I know. Àwọn míì nínú wọn ń bẹ pẹ̀lú Aláàfin dì sìn, kódà tẹ́ mọ́ tẹ̀lé kábíyèsí lọ sóde àbí ọ̀wá tó bí tá a sì mú evidences rẹ̀ wá. Nínú evidence kan tá a lè mú jáde ni pé sẹ́yìn yìí ò kí ń ṣe mùsùlùmí ni, sẹ́yìn yìí ò kí ń ṣe olóyè nílùú ni, tí kìíní nǹkan bá ṣe ládùúgbò yìí, kí nìkan tẹ́ fẹ́ ṣe lé lórí? Ẹ wá fẹ́ fi sọ ìlú lórúkọ, wá bà wá jẹ́, wá gbé àwọn ọmọ pògó mọ̀sán lákìkanjú, àṣé wọn ò tiẹ̀ kanjú kankan, àṣé wọn ò tiẹ̀ mọ̀ nǹkan kan. Àtẹnudó tó sọ̀rọ̀ sí, àtẹnudó tó sọ̀rọ̀ sí yẹn, wá ń sọ̀rọ̀ sí yẹn kálẹ̀ káàkiri. Ẹ̀yin wá ń ṣe é ṣe pé kẹ́yìn ojú ìtẹ́ bá joyè, kẹ́yìn ọlọ bẹ́yìn ọba bàjẹ́ kọ́ bàjẹ́. Ẹ ṣe dànà wàláì tàlá, ẹ̀ ṣe dá. Kò sí ní ẹni ṣe ju pé bí tí mistake bá wà báyìí, kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ lọ pẹ̀lú ìlú lọ. Kí la lè ṣe? Bó la ṣe lè gbé kalẹ̀ tó fi lè yéra wa? Bàbá wa Abdulsalam, Barrister Abdulsalam, kọ́lọ́ọ̀bá kọ́ba lọ́rọ̀ ẹ̀mí rẹ̀. Ojú tí ọ̀pọ̀lọpọ̀ ń fi wo Abdulsalam l'Ógbómọ̀ṣọ́, ó yàtọ̀ sí irú nǹkan tí Abdulsalam ń ṣe náà. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ máa ń fún Abdulsalam lórí gidigidi gan. Èmi pẹ̀lú wọn jọ máa sọ̀rọ̀ gidi gan. Mo ti lọ sọ́fíìsì wọn several times, ẹbí wọn léèrè kí la fẹ́ ṣe, báwo la ṣe fẹ́ gbé àwọn lágbájá lágbájá báyìí, tẹ́ máa sọ pé lágbájá báyìí lágbájá, ah, òótọ́ mọ̀mọ́ ni lágbájá báyìí lágbájá, báwo la ṣe fẹ́ rìn, báwo la ṣe fẹ́ ṣe, báwo la ṣe fẹ́ ṣe lábẹ́nú láti pé ká ṣe. Irú ẹ̀yin tán lè kọ́rọ̀ wá bá ní ẹ̀yin lẹ gba ọ̀rọ̀ kó lọ́dọ̀ kábíyèsí. Lọ́jọ́ tẹ́ ti gba ọ̀rọ̀ kó lọ́dọ̀ kábíyèsí, lọ́jọ́ náà ní kíní ẹ̀ ti bẹ̀rẹ̀ sí mọ́ gbóná. Láti ìgbà náà ló ti ń gbóná tí kò tí ì tutù ní bá ń ṣe ń sọ̀rọ̀ yìí. Ọjọ́ tẹ́ gba ọ̀rọ̀ yẹn kó lọ́wọ́ kábíyèsí báyìí ló ti ń gbóná, torí pé ńgbà tẹ́ gbà kó, ẹ fọwọ́ sọ̀yà fún ẹgbẹ́ lọ́ọ́ rí mọ́ sí lọ, kò sí nǹkan tó ṣẹlẹ̀ ni. Pẹ̀lú ògùn Ọlọ́run tẹ́ ṣe nìyẹn, ẹnìkan máa ṣe lọ, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ yẹn náà lẹ bá la bá débi tá a bára wa dé yìí. Ọ̀dà tí tẹ bá ní kí nǹkan kan má ṣẹlẹ̀ ní tòótọ́, tó ẹ pé bá rìn nínú pé kí nǹkan kan má ṣẹlẹ̀, ṣé nǹkan ò ti ṣe wá? Ẹ dákun torí Ọlọ́run, ṣé nǹkan ò ti ṣe wá? Ṣé láti ayé nìsín, kábíyèsí àná ẹ ò ṣe tí kábíyèsí àná tán fi jáde láyé, wọ́n tún kúrò láyé tán, ẹ ò tún ṣe tiwọn. Ṣé tọ́lọ́run bá ní kọ́lọ́jọ́ ó dé ní ìsìn, tẹ́ bá wá lórí ìpàdé tán, bá wá bí yín léèrè pé bó o lẹ ṣe fọ̀hún sí, ṣé wàá sọ pé ẹ bá wọn tó dáadáa ni? Àbẹ́wọ̀n pé nǹkan báyẹn máa wáyé ni? Kódà kọ́ bá jẹ́ pé lùbòmí ni wọ́n lọ rèé bí yín sí. N tí mú ní pàdé ó jẹ́ ká mú ní pàdé ara wa, ìwà ó mú ní pàdé ara tó ipá nígbà náà ọ̀tá mi ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àbọ̀rẹ̀ tuntun mi yóò ṣẹ̀ṣẹ̀ wáyé. Nǹkan má bínú o, àwọn ọ̀rọ̀ philosophers díẹ̀díẹ̀ lè mọ wá lórí ọpọlọ nígbà mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àsálù tasawuf, kí lẹ fẹ́ sọ pé ṣe kalẹ̀ fún wa nígbà tẹ balẹ̀ ayé? Bò lẹ ṣe báyìí nígbà tẹ débẹ̀? Kí nìkan tẹ ṣekun àbí tẹ dínkù? Nígbà tẹ ń lọ, kí lẹ fílẹ̀ táyé ọmọ fi rántí yín? Ṣé dáadáa ni àbá burú ni? Bàbá yìí, fídíò tẹ ṣe yẹn, ó kù díẹ̀ kàtó o, ó kù díẹ̀ kàtó. Nínú ọ̀rọ̀ kan tí mo gbọ́ tí bàbá Ṣèyí Mákindé tó ń sọ nínú interview wọn, tẹ́ interview wọn, kì í sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ni o, ẹ má sọ pọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ ló gbé wọ́ o. Wọ́n interview wọn lórí ọ̀rọ̀ political party tí wọ́n ń ṣe.
Wọ́n ní àwọn ò lè jẹ́ kẹ́nìkankan kó drag àwọn wọnú ẹrẹ̀. Ní táwọn ó ṣe làwọn ó ṣe, ibi táwọn lọ làwọn lọ. Ní táwọn ó ṣe làwọn ó ṣe, ibi táwọn ń lọ làwọn ń lọ. Fantastic. Lọ́jọ́ títòní, ẹ lọ rí wo bí Ṣèyí Mákindé mọ́ ṣe ń dọ̀bálẹ̀ fún Ládọjà. Wọn ò go against wọn torí pé it's a very wonderful, sensible, fast thinking human being, wípé okay, tí mo bá yìn tí kò lágbo òṣèlú, àwọn bàbá wa náà ní lágbo òṣèlú, tá a bá tiẹ̀ gún wọn, tá a bá tiẹ̀ yẹ wọn, á padà wọ́n padà tún wúlò fún wa nínú nǹkan mi tá a bá fẹ́ ṣe. Àkílóyè tán fi sọ pé kẹ́yìn kúrò ńbẹ̀, tán fi sáré tàwọn tọ̀hún pé kán mọ̀ ṣe nǹkan tán fẹ́ mọ̀ ṣe kálẹ̀ káàkiri, pé kán mọ̀ gbàgbé wọn? Sincerely speaking, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, àtúnṣe gidi gbọ́dọ̀ wá tí inú ìlú ó dùn. Àtúnṣe gidigidi gan ó gbọ́dọ̀ wá. A ti bá pàdé dáadáa tó yẹ pé láàrin ààfin yẹn sílé ọ̀dọ̀ yín, tó sọ pé ẹ máa lọ ilé, ẹ lọ rí yanjú ọ̀rọ̀ yìí, tẹ́kọ̀ọ́ gbogbo àwọn ẹ pé wú mẹ́sàn nílé wa, nílé ọ̀dọ̀ mi, táwọn èèyàn sì ṣàpẹlẹ fún yín tí wọ́n lọ sílé yín lórí pé lágbájá wí, tàmọ̀dé wí sọ. Ah, Gandhi, ọlọ́ọ̀bá yóò bá mi lọ́rẹ̀ mi bàbá yín dáadáa sí dáadáa. Bàbá yẹn fún àwa mùsùlùmí ní okùn elastic tó gùn, everything, kò síbi tó di jẹ̀bi wá, ó gbé everything lé wa lọ́wọ́. Ẹ mọ̀ pé mi mo dá sí, ẹ lọ rí ṣe báyìí. Kò sí committee kan tó máa láwọn fẹ́ ṣe tí wọ́n sọ pé ààrẹ àgò dìde kọ́ lọ, tàbí wọ́n pé pàkí ọ̀tán nìṣó ń bẹ̀, torí pé kẹ́ ẹ mọ́ bá sọ pé Christian náà mú jáde. Ẹ̀yin mùsùlùmí náà ní nínú gbogbo rẹ̀ wípé kẹ́ ẹ lọ gbogbo ìjọ tẹ́ ń pè níjọ alágbára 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 tó wà nílùú tẹ́ ń lò lé wa lórí, gbogbo inú ìjọ pátápátá lẹ wà. Ẹ ò wá lè fi rí àtúnṣe kankan ṣe fún wa lórí ìlú. Ìlú wa fi ń rí bó ti ṣe ń rí. Ọmọ kan níbì kan wá dé, wọn fọwọ́ sọ̀yà. Ẹ̀yin gan fúnra yín bẹ́ẹ̀ ṣe sìn ìjọba tó ní òrò ọlọ́pàá kan sunlé yín, àbí ọlọ́pàá kan protect yín rí? Ọlọ́pàá wo ló ń protect ilé yín? Ọlọ́pàá wo ní sọnù ilé yín tó jẹ́ pé òun fi ń lọ tọlọ́pàá tọlọ́pàá ti security ti security tẹ́yìn gan ò ní? Gbogbo àwọn tó ń dáwọ́, àwọn olówó ńláńlá Ògbómọ̀ṣọ́ tó ń dáwọ́ fún yín pé kọ́ mọ́ bá ṣubú, kọ́ mọ́ bá mú, kọ́ mọ́ bá ṣe kí yẹn tí wọn ò lé tí ń léra rẹ̀, àwọn gan fúnra ara wọn lọ́lọ́pàá ńlé tí ń sọ wọn. Kò sí guard kankan, kò sẹ́ni kankan tí ń guard wọn. Lójú yín náà ni, kì í ṣe pé níbòmíì. The same guy of that day tẹ mú wá, tẹ ẹ kọ̀ láti fojú yín hàn láti pẹ́ ilẹ̀ mú wá, which means pé ẹ mọ̀ lórí ìyà tá à ń jẹ nílùú Ògbómọ̀ṣọ́. Bàbá wa Balógun, on behalf of gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́, mọ̀ ń bẹ̀ yín torí Ọlọ́run. Ibi tẹ́ bá rò pé bọ́yá bá sẹ̀yìn sí l'Ógbómọ̀ṣọ́, ẹ foríjìn wá. Ẹ ṣe àtúnṣe dáadáa tó bá wà lórí ọ̀rọ̀. Ẹ sọ fáyé pé ò lè ṣe ẹ. Tẹ́ bá lẹ̀ ò lè ṣe, tẹ́ bá lẹ̀ lè ṣe, ayé tí mo bí tẹ́ wà. Tẹ́ bá lẹ̀ ò lè ṣe, ayé tí mo bí tẹ́ wà, torí pé nínú interview yín, ẹ̀yin náà sọ pé kábíyèsí sì lè sọ fún yín pé kẹ́ ẹ lọ rèé kírun níbi táwọn designate yín pé kẹ́ ẹ lọ. So ẹ ò lè sojú wọn nìyẹn o, ẹ ò lè ṣojú kábíyèsí nìyẹn. Àwọn tó tún wá lọ ọ̀hún gan, àwọn bloggers wá tún ń bú àwọn olóyè ìlú. Ẹ̀ ń fetí yín gbọ́, ẹ ò pè wọ́n kẹ́ ẹ kì wọ́n lọ pé àwọn tí máa ń sanwó àwọn ọmọ yẹn pé kán ṣọ́ra o, ìlú yìí ṣe nǹkan tẹ́ lè fi ta yín. Ẹ ò ṣe yẹn. Nǹkan tẹ́yìn kàn ṣe tẹ́ takúlé lórí náà ni pé ibi tẹ́yìn ń lọ ni pé ẹ̀yin gbogbo ayé ọmọ pé tẹ́yìn fẹ́ jẹ lẹ́yìn sọ̀rọ̀ lé lórí o. Ntẹ́yìn fẹ́ jẹ lẹ́yìn fi sọ̀rọ̀ lé lórí, ntẹ́yìn fẹ́ jẹ ni. Èmi ò mọ̀ tẹ́ fẹ́ lọ́ọ́ ṣe tẹ́ bá dààfin o. Kò sí òde tán bá pè yín sí tí ẹ ò kí ń sọ̀rọ̀ tó wà against àpèrè Ògbómọ̀ṣọ́. Kò síbi tán pè yín sí tí ẹ ò kí ń sọ ọ̀rọ̀ tó wà against àpèrè Ògbómọ̀ṣọ́ ní one way or the other. Fídíò kan ń bẹ táwọn èèyàn kan fi pamọ́ tipẹ́tipẹ́ tí wọ́n sọ pé wọ́n ń celebrate ikú Akálà, tẹ́ sọ pé kí ni wọ́n ń celebrate lára ikú Akálà? Kí ni nǹkan tí wọ́n ń celebrate lórí ikú Akálà? Ọ̀rọ̀ yẹn gbóná, wọ́n sáré gbé kúrò online níjọ́ náà pé kí leléyìí? Téèyàn bá ń dàgbé yẹn mọ́ yógún jà ní ogun kílẹ̀ tí wọ́n ń jà pẹ̀lú tani, lórí kíni kánná bá yín dù kí wọ́n mọ̀ sọ pé kábíyèsí ń bá yín dù rè, kábíyèsí tán sáré pé kí ọmọ jẹ wá tàbí gbàlúwa.
Ẹ wo ọ̀rọ̀ tó ń sọ sọ́bọ̀ Ọ̀yọ́ nísìn, tó bá ti sọ mẹ́rin wulẹ̀ bá wa sọ lẹ́yìn adé tó ń dé, bó ṣe jẹ́ nìyí, ilẹ̀ tó ń lò bó ṣe rí nìyí. Tá a lẹ́rí tó lè wá tọ́rọ eléyìí s'Ógbómọ̀ṣọ́ lára? Tó bá yẹ lẹ́yìn ọ̀rọ̀ Yunusa nísìn, ta ló rábùkù wa? Ta ló sọ pé àbùkù kan tó wà lára Ògbómọ̀ṣọ́ ni? A kì í lu jìbìtì, a ò kí ń jalè. Kò síbi tí wọ́n gbé sọ pé wọ́n da nǹkan pọ̀ pẹ̀lú ọmọ Ògbómọ̀ṣọ́ tó ń sọ pé wọ́n regret ẹ̀. Àwọn Haúsá gan, gbogbo bí tẹ́lómi bá dé báyìí, tó bá pé Yorùbá ni ọjọ́ pé ọmọ ọmọ tó bá ṣe l'Ógbómọ̀ṣọ́ ni, gbogbo nǹkan náà lè fi ṣe fún ẹ. Tí Yíbò, tí Yíbò. Àwa ẹ̀yin tẹ́ wá jẹ́ bí bàbá wa náà ní ta wá gbójúlé, ta wá fọkàn tán, tọkàn wá ń balẹ̀ lé lórí, ẹ̀yin náà làwọn ń bá níbi pé kó tiẹ̀ bàjẹ́ ni, kì í pé tí ó bá da kó da, tí ó bá ní da kó bàjẹ́ kó mọ̀ da. Tí wọ́n bá ti sọ fún yín pé kẹ́ ẹ kọ́ ọjà yẹn sẹ́yìn, ọ̀gá wọn mọ̀ pé it's overdue fún yín láti pé kẹ́ ẹ kọ́ ọjà. Oore wo l'Ògbómọ̀ṣọ́ jẹ lára yín? Oore wo l'Ògbómọ̀ṣọ́ jẹ lára yín? Kọ́tẹ̀ wá pé ní ìsìn ẹ̀yin náà tẹ̀ wá dìde ni ẹ wá sọ pé torí náà ẹ fẹ́ ṣe ni ẹ ṣe kínní, nítorí pé kọ́mọ Ògbómọ̀ṣọ́ lè bá jàǹfààní lẹ fi kọ́. Ṣé lẹ́yìn òtún nǹkan tó fi lè mọ pàtẹ́wọ́ tó fi mọ pé à ń fi rántí yín pé ẹ ṣe dáadáa? Ẹ̀yin wá lọ rí kọ́ ọjà torí pé ẹ fẹ́ joyè. Oyè náà tí tẹ̀yìn lọ́wọ́ náà tẹ̀ tó fi ń sọ fáàfin yẹn pé ààfin ò ṣe dáa, ààfin ò sì tó rán yín níṣẹ́. Yunusa ń sọ pé ẹ lè mú àbíbò kọ́mọ́pẹ́ òní lè mọ́ mú lè mú àbíbò ní ṣe ń pè é, ipò òun ò lè rán òun níṣẹ́, òun sẹni tán lè mọ ránṣẹ́ láàfin òun. Ẹ̀yin gan sọ pé sẹni ẹ̀yin gan ṣe ń tẹ́ gbólé lórí nìyẹn náà, àbí nǹkan tẹ́ dúró lórí kọ́ nìyẹn? Honestly and sincerely speaking, mi ò ní parọ́ tanra mi jẹ, mi ò dẹ̀ ní fẹ́ k'anybody kó feel bẹ́ẹ̀ pé mo fẹ́ wá bias lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bó ti ṣe rí ni mo ti ṣe sọ yìí. Ó kù sí ọwọ́ yín, bàbá, kẹ́ ẹ fi ṣe àwọn àtúnṣe tó bá yẹ kẹ́ ẹ ṣe lórí ọ̀rọ̀ yìí. Àtúnṣe tẹ́ ẹ bá ṣe lórí rẹ̀, kìí ṣe orúkọ kékeré kọ́ ní ọ̀sán nípa yín, kìí sì ṣe pé nǹkan kékeré kọ́ ni ó fi máa sọ nípa yín. Khalid ibn Walid, irọ́ ni, òótọ́ ni, bá a ṣe gbọ́ báwọn yẹn ṣe ń sọ nínú ìtàn, nínú àwọn àfáàtà ni pé ó fi owó ìlú, ó fi ṣe fíṣẹ́ bí láì fún ẹni tó wà nínú àjò ní tẹ́bi ń gba tí ò ní nífa, torí pé kò consult àwọn èèyàn rẹ̀ kó tó ṣe. Wọ́n fẹjọ́ rẹ̀ sùn ànẹ́bì, wọ́n yọ kúrò ní commander, ó sì support ẹni tó wà níwájú ní gbogbo àtàn fi ń lọ sójú ogun. Ṣé bẹ́ẹ̀ ni, ẹ̀yin àfà? Ẹ tún mi ṣe. Tí ò bá rí bẹ́ẹ̀, Khalid ibn Walid ó sacrifice. Ẹ make sacrificial now. Níbi tẹ́ ẹ bọ́rọ̀ ara yín dé l'Ógbómọ̀ṣọ́, kò yẹ kẹ́ lè kẹfẹ́ pé ẹnìkan lónìí l'Ógbómọ̀ṣọ́ yẹn pé Alájì Mọ̀súrù, máa bọ̀, mo fẹ́ rí ẹ, ibi tó wà yẹn, gbẹ́sẹ̀ kúrò mẹ́ẹ̀kí ni yóò ṣe. Má jẹ́ ká pín ìlú sí méjì, má jẹ́ ká pín sí mẹ́ta, mo fẹ́ kẹ́ ká ṣe báyìí. Kódà tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, ẹ wo nǹkan tí bọ̀bọ̀ ará Ọ̀yọ́ yẹn ṣe. Ẹni ẹ pẹ̀lú ìpè Yunusa tó bá wá sílé wọn nítubí nùbí, ọmọkùnrin tó bá pẹ́ tó ń tòótọ́ ò kí ń sọmọ nu lé yìí, dákun fi nǹkan wọn lẹ̀ fún wọn, jẹ́ ká máa lo nǹkan wọn lọ. Tó bá yẹ kó ọmọ nu lé ni wọn, ìwọ náà sacrifice pé ọ̀fẹ́ kẹ́ bí ìrì ó tú ni, ọ̀fẹ́ kẹ́ bí ìrì ó tú, ká má wulẹ̀ wá pé odidi ìlú lẹ̀ ti fi ń tú yìí. Atúnláwọn tó tún joyè bí irú tiyín nígbà ayé bàbá kábíyèsí tí wọ́n sọ pé wọ́n máa yégún torí wípé wọ́n ṣe nǹkan sílùú pé wọ́n máa yégún ni. Nǹkan tí bàbá yẹn ṣe nígbà náà ní jẹ́ máa yégún o. Bàbá yóò wá sí láyé mọ́. Àwọn náà wá dúró lórí microphone báyìí tí wọ́n á sọ fún microphone pé lágbájá ọmọ ṣe ìmáàmù lọ ní, yóò sì máa ṣe lọ ní àwọn ọjọ́ wà ní kóòtù lógún ọdún ní ìsìn ni wípé olóyè ìlú ń sọ wípé àwọn ó tún jọ gbógun ti ìlú, àwọn ọmọ pòyì kóòtù ní 20 ọdún. Ẹ dákun, ẹ bá mi gbọ́ o, àwọn tó joyè nìyẹn o, àwọn tó joyè nìyẹn o. Kò tó wá rí bẹ́ẹ̀, wọ́n sọ pé tí wọ́n bá tiẹ̀ dàrú ní ó dàrú, ẹ jẹ́ ká tó wá fún wọn lóyè ẹ̀sìn sí i. Bílù bá fẹ́, bílù ọ̀bá fẹ́, àti ṣé náà ẹ̀ náà dẹ̀ wà níbẹ̀, ẹ̀ dẹ̀ ń pàtẹ́wọ́, ẹ̀ dẹ̀ ń celebrate ẹ̀. Ẹ wá lẹ́ ẹ̀jà wá lógun, ẹja Ògbómọ̀ṣọ́ lógun o. Wàláì, wọ́n deserve, Ògbómọ̀ṣọ́ deserve bàbá ńlá apology láti pé kẹ́ lọ́ọ́ rí ẹbí Ògbómọ̀ṣọ́, kíkó Ògbómọ̀ṣọ́ foríjì yìí, kẹ́ retract àwọn nǹkan tẹ́ ṣe.
Tẹ́ bá flag ẹ̀ down, tẹ́ bá ní kẹ́ni tó ṣe kí ní ẹ̀ kó flag ẹ̀ down ní ìsìn, ó make sense. Ẹ make apology, kẹ́ flag ẹ̀ down, torí defamation ni. Ẹ̀yin náà sọ fáwọn náà ká lọ flag down fídíò tá a ṣe nípa yín pẹ̀ ní jẹ Balógun. Ẹni ká ṣe apology, a ṣe apology. Ẹni ká flag ẹ̀ down, a flag ẹ̀ down. Ẹni ká mọ́ bù yín mọ́, mi ò bú yín nísìn, torí níbi tọ̀hún mo bú yín. Àmọ́ nínú eléyìí nísìn, bàbá sọmọ ni àwọn example àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní mo sọ, kò sí èébú mbẹ́. Ẹ tún bẹ́ẹ̀ ṣe ni tẹ́yìn náà bá lè ṣe mẹ́ta yìí fún ìlú Ògbómọ̀ṣọ́, inú Ògbómọ̀ṣọ́ ó dùn pẹ̀lú yín. Àwọn fídíò tán ṣe tán fi ṣe kíní ẹ pé kán track ẹ, pé kán flag ẹ, kán flag ẹ wálẹ̀. Ẹ wá ṣe apology yìí kó wá jáde sí gbogbo ayé. Ẹ wá sẹnu yín ní Bọ́lágún láti pé kẹ́yìn náà kẹ́ mọ́ sọ̀rọ̀ ìlú aláburú mọ́, kẹ́ mọ́ sọ̀rọ̀ àpèrè láburú mọ́, ká mọ́ fojú kékeré mọ́ fi wo ìlú. Mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ẹ ṣe lórí èmi Zubairu Muhammed Taofik, ìwé yẹn ń bẹ lọ́wọ́ mi, láti pé mi ò gbọ́dọ̀ bú yín mọ́, n gbọ́dọ̀ defame yín mọ́. Mo fara mọ́ láti pé kí n lọ rèé ṣe apology, kí n lọ rèé ṣe fídíò. Ibi tí mo pé ti ṣe, mo ti bú yín, ibẹ̀ náà ni kí n ti padà lọ rèé ṣe. Then kí n lọ rèé mú lẹ́tà wá, agreement wá láti high court, láti sign affidavit pé mo ní mi ò ní pè yín láti pé kí n defame yín mọ́. I'm not doing it now, torí nǹkan kẹ́mi kan bí léèrè ni pé nǹkan tẹ́mi sọ nígbà náà ó fẹ́ dàbí defame, àmọ́ ní ìsìn ó fẹ́ dàbí defamatory statement, but ní ìsìn it's no more defamatory. Ẹ̀yin lẹ fẹnu ara yín sọ wípé ẹ ti ṣe dáadáa nílùú. Dáadáa yẹn làwa ń bi léèrè, kí lẹ ṣe ní ti dáadáa? Ẹ̀yin fúnra ara yín lẹ sọ pé ẹ̀yin pẹ̀lú kábíyèsí ọ̀nà jọ fà á, ẹ sì fẹ̀yìn wọn wọ́n lẹ̀. Àwa wá sọ pé ó wrong. Ẹ̀yin náà lẹ sọ pé kábíyèsí àná ń ta gbogbo ilẹ̀, wọ́n ń gbalẹ̀, wọ́n ṣe kinní, wọ́n ṣe kinní, wípé lórí ilẹ̀ lẹ fi jọjà tẹ́ fi fẹ̀yìn wọn wọ́n lẹ̀, which is wrong, lórí pé ẹ wí fún wọn, wọn ò gbọ́. Ẹ̀yin náà lẹ tún padà fẹnu ara yín sọ wípé ẹ̀yin lẹ ṣe bí Akálà ò ṣe di governor. Rigging nìyẹn, òfin gbé yín. Tá bá fẹ́ tẹ̀lé òfin ilẹ̀ Nàìjíríà, ó gbé yín. Ẹni tó lọ rèé rig election, tó lọ rèé rig election, tó kó nǹkan sínú ballot paper, tó ṣe gbogbo ẹ̀ tẹ́nìkan fi wọlé, òfin ò mú. Ẹni tó sọ pé òun lòún rig ẹ̀ lòfin mú jù. Ẹ̀yin lẹ sọ pé ẹ̀yin lẹ dúró ti kọ́mọ̀dé bẹ̀, rigging nìyẹn, torí ẹ sọ pé tó bá jẹ́ pé ẹ bá dúró ti Akálà ni wọ́n wọlé sòòsẹ́, ẹ tó fa Haúsá kún. Ẹ̀yin lẹ fẹnu ara yín lẹ fi sọ, ẹnì kan ò go against yín, ó wù yín lẹ sọ bẹ́ẹ̀. Àwọn ń bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba tó ní ayé àti ọ̀run pé ẹ retract ẹ̀. Àwọn kan tẹ́ ṣe yìí ó burú. Ẹ sọ fọmọkùnrin tó ṣe yẹn kó flag ẹ̀ down, kẹ́ wá apologize sí gbogbo ayé. Ẹ ṣàpọ́nlé fún ìlú Ògbómọ̀ṣọ́, ẹ ṣàpọ́nlé fágbèrè. Then kẹ́ wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí wọn ṣe ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé láti ilẹ̀ wá tẹ́lẹ̀ tẹ́ ẹ gbé lórí ìrìn àjò ìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo wa ló ti hàn sójú gbogbo ayé. Ó ti kú lọ́rọ̀ Zubairu Muhammed Taofik ni, ó ti dọ̀rọ̀ gbogbo ayé báyìí nísìn. So lẹ́nu kan níbi tí a ó fi tì sí nìyí, níwọ̀n bá tọ́lọ́wọ́n bá fún wa lágbára láti pé ká lè sọ lórí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, bómi bá ṣe ń wáyé, a ó mọ̀ sọ. Ọlọ́run Ọba yóò fi àlàáfíà sí wa nínú Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.